Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́, orúkọ mi ni Wúràọlá. Bẹ́ẹ̀ bá rántí ọ̀rọ̀ wa lọ́jọ́sí, mo mẹ́nu bà àwọn bí iṣẹ́ mélòó kan tó jọmọ́ ìmọ̀ ẹ̀rọ technology. Ìgbà mo délé, ńṣe ni gbogbo àwọn ọ̀rẹ́ mi ń sọ pé tọ̀, ọ̀ dákọ̀ṣẹ́ wa ìwọ ọmọ yìí, àwa tá ń ṣe product management ńkọ́, àwa tá ń ṣe SEO ńkọ́. Mo bá kúkú ní tọ̀, bóyá ká mú nídìí ìyá, ká mú níbi tó ti gbajúgbajà, ká mú ní n tó so gbogbo wọn pọ̀. Lónìí, ń gbìyànjú àti sọ àwọn abala iṣẹ́ mẹ́rin tí a ti ń lo ìmọ̀ technology, ń sì gbìyànjú àti lo àwọn tó súnmọ́ wa pẹ́kípẹ́kí. Ibi àkọ́kọ́ tí màá ti bẹ̀rẹ̀ ni ètò ìṣúná owó àti technology. Wọ́n máa ń pè ní fintech. Ń bá wọn ná owó ẹyọ, mo bá wọn ná kọ́bọ̀. Kódà èmi náà ìgbà kan bá fẹ́ fowó ránṣẹ́, bá fẹ́ sanwó school, àwọn á ní ká lọ ṣe bank draft. Ṣé rí pé nísìn kì í ṣe pé àwọn èèyàn ń pàrokò ránṣẹ́, owó ti di pé tọ̀, bẹ́ẹ̀ bá dé báǹkì, bẹ́ẹ̀ bá dé ibi àwọn POS machine yín, owó ti dé ibi tẹ́ ẹ fẹ́ ó lọ. Ìgbà kan wà wọ́n máa ń lọ fowó ránṣẹ́ nídìí ọkọ̀ ni, nídìí kan. Nísìn ó ti yàtọ̀. Ìkan nínú àwọn ọ̀nà tí technology tó ti ń jẹ́ kí ètò ìṣúná wa kó yàtọ̀ gedegbe nìyẹn. Ẹ lè máa gbọ́ àwọn nǹkan bíi mobile money, àwọn owó táàrí. Mo mọ̀ pé kódà ẹ̀rù ń bẹ lòmíì kò kówó rẹ̀ lọ báǹkì, ń kúkú bá yín wí, ṣùgbọ́n ayé ti yí padà, ẹ̀yin náà kó lọ. Ìkejì tí mo mọ̀ tó jọ wá lójú ni ètò ìlera àti technology. Wọ́n ń pè ní health tech. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bá ń lọ ilé òògùn tẹ́lẹ̀ náà, ó ti pẹ́ táwọn ẹ̀rọ kéékèèké tó jẹ́ technology tán tí ń lò. Nísìn wọ́n lè ní ẹ download app yìí, ẹ bá dókítà sọ̀rọ̀ láì jẹ́ pé ẹ wà ńbẹ̀. Àwọn telemedicine nǹkan kan, àwọn ọ̀nà tán tún fi ń lo technology àti ètò ìlera ni. Ìkẹta, mo mọ̀ pé a fẹ́ràn káwọn ọmọ wa yanjú. Màá pè ní ètò ìkẹ́kọ̀ọ́ àti technology, edtech. Nǹkan ti yàtọ̀ nísìn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ kúkú mọ̀ mí rí. Okay, bóyá àwọn kan mọ̀ mí díẹ̀, ẹ kúkú mọ̀ mí rí. Ẹ wò bí mo ṣe ń ṣàlàyé fún yín. Báwọn ọmọ yín náà ṣe ń kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ lórí ẹ̀rọ ayélujára nìyẹn. Ìjọ́sí mo rántí pé mo fi gbé ta pé tọ̀, kì í ṣe pé gbogbo ẹ̀ ní gbájú ẹ̀. Àwọn nǹkan ti pọ̀ gan táwọn ọmọ ń kọ́ nísìn tó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, tó sì ti yí ìgbé ayé wa padà. Ibi tí ń fẹnu lé ní àwọn nǹkan ohun ọ̀gbìn. Ẹni bá lóko, ẹ ti máa gbọ́ katakata náà tẹ́lẹ̀. Ẹ̀mí èèyàn kò sì tó ẹ̀mí katakata. Ìkan nínú àwọn ọ̀nà tán fi ń lo technology nìyẹn. Ṣùgbọ́n nísìn, àwọn ìmọ̀ ẹ̀rọ technology tí mò ń sọ yìí, tẹ́lẹ̀ wọ́n á ní àwọn èèyàn ń ṣe alájàpá, ó ń kó nǹkan oko lọ Èkó látàdúgbò wa, ó ń ṣe, ó ń ra nǹkan lọ́wọ́ àwọn àgbẹ̀, ó ń tà fáwọn míì. Nísìn kódà wọ́n ti ń ṣe lórí ẹ̀rọ ayélujára náà. Ìkan nínú àwọn ọ̀nà tí a fi ń lo technology nìyẹn. Mẹ́rin péré ni mo dárúkọ nínú àwọn ní ìdí ìyá, ní ìdí nídìí nǹkan tó pa àwọn kiní pọ̀. Àwọn iṣẹ́ tó sì wà ńbẹ̀ wọ́n pọ̀ lọ ṣùá táwọn èèyàn ń ṣe nísìn tó ti yàtọ̀ sí nǹkan tá a mọ̀ tẹ́lẹ̀. Tó ẹ gbìyànjú bí mo ṣe sọ ńjọ́ kìíní àná, ẹ ṣe payọ̀ ọkàn yín, ẹ ṣe payọ̀ ọkàn yín sáwọn nǹkan tuntun tá à ń kọ́ yẹn. Orúkọ mi ni Wúràọlá. Mo máa ń gbìyànjú àti ṣàlàyé àwọn nǹkan bóyá tó lè ta kókó díẹ̀, ẹ lè má tí gbọ́ tẹ́lẹ̀, ẹ lè ti máa gbọ́ àwọn nǹkan bẹ́ẹ̀ kẹ́ máa wò pé kí ni wọ́n ń sọ. Mo máa ń gbìyànjú láti ṣàlàyé rẹ̀ fún yín. Ó dàbọ̀.